Kindly subscribe to our YouTube channel, see how to. Click on the subscribe button below and also click on the bell beside this. This will notify you once we drop a new video. Thank you.
Yé, mo dára.
Tẹ́ ẹ bá sọ̀rọ̀, má fi mo fọ́ yín dànù.
Ìbọn chief number two. Ẹ má bọ̀ ní ẹ̀yin yóò bá jẹ o. Ẹ̀yin yóò bá jẹ o. Ẹ má tẹ̀sí yìí sọ́nà dàbí o. Ẹ̀yin ọ̀ ẹ̀yin sọ́nà burúkú o. Mẹ sẹ́yìn kúìn ẹ̀jọ̀ Tinubu kò ní bí sẹ́yìn lọ́rọ̀ bá ti dàrú báyìí, ẹ jẹ́ ká wá lọ na Abẹ́òkúta ní tó ti yé.
Bẹ́ẹ̀ni, olórí burúkú yẹn ni ó ní o àrí báyìí kọ̀.
Olúwa mi, ẹ wo ojú wọn tẹ kọ sí mi, ó bá mi lẹ́rù o. Ọ̀rọ̀ náà ni mo sọ yìí, ọ̀rọ̀ tó ní kí n máa sọ náà ni mo sọ yìí. Ẹ wo ọmọ yín ni o, ọmọ yín tó wáyé lọ́jọ́ yẹn. Okay.
Kùtùkùtù tí mo bá orin bọ́ta tó jẹ́ pé ní agodo tí mo jáde láti ní agodo tó yẹ kó ni mo gbé wá, ó sì bá múdù orin jẹ mọ́ mi.
Ṣé orin ni wọ́n wá kọ́ mi báyìí?
Kí ni tiẹ̀? Kí ni tèmi tó jẹ́ pé o mọ̀ jẹ́ kó oúnjẹ ebi ebi yìí náà ni ebi yìí ni o lè mọ̀ sùn kó oúnjẹ.
Kí má jẹ.
Kí ló ṣẹlẹ̀ gẹ́gẹ́?
Ṣé kí n má jẹun ni? Anyway, jẹ́ ká pààyàn tì torí ìtorí ìkejì ẹ̀ mo ṣe wá fẹjọ́ sùn ẹ̀.
Ta ni kejì?
Èyàn cook lọ bá mi ṣàlàyé fún
Ṣẹlẹ̀ gangan? Mo sì ṣe ń tilé agodo bọ̀, mo ń gbórin gidi bọ̀ wáta. Ah, kí ni tó ṣẹlẹ̀ gangan? Mo fẹ́ gbọ́.
Ìtorí ìkejì ẹ̀ tó pèrè ní cook lọ bá mi ṣàlàyé fún, lọ bá mi wọ́n ọ̀nà o.
Pé kí ni?
Lọ bá mi wọ́n ọ̀nà gidi gan, ó máa ń febi pa mí nì. Tí ẹ̀ dúró náà, ṣé ajá ló pè mí nínú ilé yìí ni, àbí bá ṣe wà níbà àmọ́ ẹgbẹ́ ara wa ni? Ṣé mi wá jẹ́gẹ́ bí ajá? Ajá ni mí tó máa ń fún mi small portion, very little portion. Kí ló fi mí pè náà?
Ọ̀rọ̀ ẹ̀ máa dùn mí sá. Ṣé nítorí tó ṣe bá múdù jẹ mọ́ mi lọ́wọ́ nu? Torí ó ṣe oúnjẹ, kò sí oúnjẹ fún ọ ní pọ́sàn, wọn ò fún ọ pọ́sàn. Kí ni tèmi pẹ̀lú pọ́sàn?
Kò tó torí.
Torí oúnjẹ ló ṣe bá múdù orin mi jẹ́.
Ẹ ṣé kò tó torí ni?
Ooo.
Thank you so much for watching our videos. And importantly, you need to subscribe because we drop videos almost every day. And how to subscribe? There's a circle here written Gua TV. Click on it, you see a subscribe button. Click on the subscribe button. That's all. And if you have a big show coming up, any event, you can call us.